Kọ́lé Oṣó part 13. Ah, nǹkan kan kùtùkù á wu. Ìgbà wo ni Kọ́lé Oṣó part 13 máa jáde? Mo máa sọ fún yín nínú fọ́nrán yìí tẹ́ ń wò lọ́wọ́, nínú fídíò yìí ni màá sọ fún yín ní time tí Kọ́lé Oṣó part 13 tó máa jáde. Ṣé ẹ̀yin ṣáà mọ̀ pé ní part 12 Kọ́lé Oṣó, ẹ rí pé wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti ṣẹlẹ̀ nínú Kọ́lé Oṣó part 12. Kí ni ẹ lérò pé ó máa ṣẹlẹ̀ ní part 13? Torí part 13 Kọ́lé Oṣó, màá sọ̀gbà tó máa jáde fún yín, màá sọ bẹ́ẹ̀ ṣe máa tètè rí wò. Torí nǹkan tí mo fẹ́ kẹ́ dúró kẹ́ wo fídíò yìí títí dé òpin nìyẹn. Tẹ́ bá lè wò ó títí dé òpin, dájúdájú ẹ mọ gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa Kọ́lé Oṣó part 13, ẹ lè mọ̀ nípa ẹ̀. So Kọ́lé Oṣó part 13, nínú ẹ̀, ṣé ẹ lérò pé Oṣówándé, ṣé ẹ lérò pé ó máa yè, àbí ṣé ẹ lérò pé nǹkan tí wọ́n ṣe fún, ṣé ó máa bá lọ àbó máa yè? Torí tẹ́ bá wo Kọ́lé Oṣó part 12, ẹ rí pé wọ́n ti fi nǹkan ṣe Oṣówándé o. Ẹ má lè gbàgbé pé kinní náà, ọmọ principal náà tí wọ́n ṣá ní àdá mákẹ́jẹ̀, ìyẹn náà wà ńbẹ̀ o. Kí lẹ lérò kó máa ṣẹlẹ̀ ní part 13 nínú Kọ́lé Oṣó? Ah, ẹ̀yin tèmi, mo fẹ́ kẹ́ ṣe kí ni, mo fẹ́ kẹ́ ní sùúrù, torí pé tẹ́ bá máa wo Kọ́lé Oṣó part 13, ẹ mọ̀ pé yes, nǹkan kan nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kọ́lé Oṣó part 13 máa tó drop. Mo fẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ ní sùúrù fún, nítorí wípé wọ́n ti pò ó tán, wọ́n ti ṣe tán, kí wọ́n kàn ṣe kí ni, kọ́ kàn fi sórí YouTube lókù, kẹ́ sì máa wò ó lọ. Nǹkan tẹ́ ẹ kàn ní láti ṣe fún mi ni wípé kẹ́ ẹ ṣe kí ni, ẹ tẹ subscribe button yín báyìí, kẹ́ ẹ dẹ̀ make sure wípé ẹ tan notification bell yín, torí tó bá ku ọjọ́ kan kí wọ́n drop ẹ̀, kán fi sórí YouTube, mo máa wá sí ibi báyìí, máa wá sọ fún yín kẹ́ lè tètè mọ̀ pé ó ti fẹ́ ṣe kí ni, ó ti fẹ́ jáde o. But Kọ́lé Oṣó part 13 ó ti wà ńlẹ̀, ṣùgbọ́n wọ́n sì ń pètè pèrò pé ìgbà wo ni káwọn fi ṣe kí ni, káwọn post ẹ̀, ìgbà wo ni káwọn máa post ẹ̀. Tẹ́ bá wá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ tètè jẹ́ àǹfààní àwọn tó máa kọ́kọ́ rí wò, ẹ ṣe kí ni, ẹ bá mi tẹ subscribe, kẹ́ dẹ̀ make sure wípé ẹ tan notification bell yín sílẹ̀, so that tí a bá ti drop ẹ̀, ẹ̀yin á máa wà lára àwọn tó máa ṣe kí ni, tó máa kọ́kọ́ wò ní orí YouTube. Ẹ o, tẹ́ bá wá wà níbí báyìí, tẹ́ pé ẹ ní ìbéèrè kan àbí kejì tẹ́ fẹ́ béèrè ní ọwọ́ mi, ẹ tẹ̀ sínú comment section, mo ṣetán láti kí ni, láti dá yín lóhùn. Ẹ má worry, nínú lórí channel yìí, a máa fún yín ní update gbogbo bó bá ṣe ń lọ lórí Kọ́lé Oṣó part 13 tí gbogbo yín fẹ́ wò, season 3. Ẹ ní báyìí, màá máa lọ kó tó di pé ó jáde, màá bọ́, màá tún padà wá, màá wá fún yín ní update tí ẹ need láti mọ̀ nípa Kọ́lé Oṣó part 13. Ire o.